Kéré o, ẹ tún kú dédé wòye, ẹ tún káàbọ̀ sórí ìkànnì pẹ̀lú ọmọ yín tí ẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà tún o. Ẹ tún jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀, ká tún wò ó, ká ṣe bẹ́ẹ̀ bí ẹni ra ìrèké ní pápá. Bẹ́ẹ̀ sì ní sùn pé omi gbọ́dọ̀ pẹ́ lẹ́nu ọwọ́ báyìí, kò sì gbọ́dọ̀ pẹ́ ní ìsà kéèké. Tẹ́yìn bá ti ṣetán láti máa gbọ́, ó yá o, ẹ jẹ́ ká tún lọ. Ó ní lọ́sẹ̀ tó kọjá yìí, ọ̀rọ̀ mà ṣe bẹ́ẹ̀, ó dàbí eré orí ìtàgé ni ní ìpínlẹ̀ Kaduna, bí arákùnrin kan ṣe wọ́ ọ̀rẹ́kùnrin ọmọ rẹ̀, ìyẹn ọmọ rẹ̀ obìnrin, lọ sílé ẹjọ́. Ẹ wá gbọ́ làbárí ẹ̀. Wọ́n ní arákùnrin kan tí a mọ̀ sí Ishaku Joseph ló ti gbé ọ̀rẹ́kùnrin ọmọ rẹ̀ lọ sí ilé ẹjọ́, ìyẹn Yohana Zok. Bẹ́ẹ̀ ni, Yohana Zoki, arákùnrin yìí ló ń jẹ́ lọ́jọ́ Ajé tó kọjá lọ ilé ẹjọ́ kan tó jẹ́ ilé ẹjọ́ ìbílẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, látàrí ẹ̀sùn tó fi kan arákùnrin Yohana Zoki yìí pé lóòótọ́ ọ̀rẹ́kùnrin ọmọbìnrin tòun ló jẹ́, ṣùgbọ́n arákùnrin yìí ṣe kí ni, ó ṣe owó àwọn ní kúmọkùmọ. Báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n ní nígbà tí ó máa sọ̀rọ̀ níwájú ilé adájọ́ ní ìyá ọmọ yìí ló ṣe bẹ́ẹ̀ ló papòdà ní ọdún 2023, tó sì jẹ́ pé ọmọ yìí ni ìyá yìí lò gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ àrólé àwọn, tó jẹ́ pé gbogbo àwọn ẹ̀tọ́ tó wá tọ́ sí ìyá yìí nídìí iṣẹ́ ìjọba, jẹ́ pé inú àpò òṣùwọ̀n ìgbowó sí ọmọ yìí ló gbogbo owó yìí ló ṣe bẹ́ẹ̀ ló lọ. Owó tí kò dín ní mílíọ̀nù 13, ìyẹn ₦13 million, bẹ́ẹ̀ ni ló wà nínú àpò òṣùwọ̀n ara ọmọ yìí, tó sì jẹ́ pé ọ̀rẹ́kùnrin yẹn ó lo ọgbọ́n jìbìtì bí láti ṣe kíni, láti gbowó ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí arákùnrin yìí yóò máa sọ̀rọ̀, ìyẹn arákùnrin tá a fẹ̀sùn kàn yìí, ìyẹn Yohana Zoki yìí tí ó máa sọ̀rọ̀, ó ní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, torí pé àwọn àti arábìnrin ọ̀rọ̀ òfẹ́ ló wọ̀ láàrin àwọn, táwọn sì gbé ara àwọn láti ìpínlẹ̀ Kaduna tó di olúùlú ilẹ̀ wa, ìyẹn Àbújá, táwọn sì jọ wà, táwọn jọ ń ṣe yàtà yòtò. Torí kẹsì máa wò ó ní owó yìí kò ṣe mílíọ̀nù 13 náírà o, mílíọ̀nù 11 náírà ó lé ní òyìn 11.9 million. Níta jọ wà lẹ́gàn ògbà, ìyàtọ̀ wo ló ń bẹ láàrin mílíọ̀nù 11 àti mílíọ̀nù 13 náírà? Tó sì jẹ́ pé àwọn ní àṣírí, bẹ́ẹ̀ ni àwọn ní àǹfààní láti yẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn wò, débi pé àwọn ní píìnì lọ́tùn lósì, àwọn ní lọ́wọ́ láti máa fi wo àkáǹtì àwọn, tó sì jẹ́ pé àwọn jọ ṣe bẹ́ẹ̀, àwọn jọ náwó tó wà nínú àpò òṣùwọ̀n yìí ni, pé ọ̀rọ̀ ò ṣe bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ti ń fa lọ́gbọ̀lọ́gbọ̀ lọ́tùn, ọ̀rọ̀ yìí ti ń fa lọ́gbọ̀lọ́gbọ̀ lósì. Wọ́n ní ṣùgbọ́n nígbà tádájọ́ máa wọ̀ rí lọ sọ́tùn lósì ní òun ò tí ì mọ̀ nǹkan tóun fẹ́ ṣe kíni, tóun fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí, tó sì sún ìgbẹ́jọ́ yìí di 30 ọjọ́ nínú oṣù kẹsàn-án tá a wà yìí, láti lè jẹ́ pé àtẹnitọ́ fẹ̀sùn kan àtàrábìnrin yìí o àti bàbá yìí kan máa kóra wọn bọ̀ wá sí ilé ẹjọ́ ìpadà. Àbẹ́ẹ̀rí pé ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ ògbẹ̀nu tán. Ọlọ́run má jẹ́ àṣe bẹ́ẹ̀ ká ní ọ̀rẹ́kùnrin tí ó ṣe kíni, tí ó kó wa sínú pàkúté o, pé owó tó tọ́ sí ìyá ọmọ yìí kó tó ṣaláìsí láyé, tọ́rẹ̀ẹ́kùnrin yẹn tán sì jọ ṣe kíni, tọ́jọ́ kọwọ́ pọ̀ láti ṣe kíni, láti lu owó èyí pọ́npọ́n, láti lù ní kùmọ̀. Àbẹ́ẹ̀rí pé ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ ògbẹ̀nu tán ní ìpínlẹ̀ Kaduna. Bàbá kéde ló tún ní ká fìyẹn náà ká fi tó yín létí o. Tí wàá ní jù báyìí lọ títí dìgbà míì tí mi àti yín á tún máa láǹfààní láti pàdé. Eré àtayọ̀ kò ní lọ́dẹ̀dẹ̀ kọ̀ọ̀kan wa ó dàbọ̀.